Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ni o pé kò ń ṣe agbára ara ẹ ló fi débi ipò tó wà yìí. So what the fuck are you saying? Are you mad? Tó ti ya wèrè, ṣé mi fẹ́ máa sọ irú àpọ̀ yẹn fún? Ṣé Primeboy ló máa bí mi ní? Fuck, get the fuck out of this car. You and Primeboy should leave this place, should leave this car right now. Wọ́n ló ṣẹlẹ̀ gangan nìyẹn tí Primeboy tí Mo fi sọ̀kalẹ̀ tó fi bẹ̀rẹ̀ tó ní tí Mo fi máa fún Primeboy ní blow, because Primeboy náà, Primeboy sọ fún Mo pé kó fara balẹ̀, pé tó máa ti délé kó máa settle ẹ̀, kó máa sọ̀rọ̀. So nǹkan tí wàá sọ, nǹkan tí wàá sọ yẹn ní Primeboy, Mo bínú, Mo wá sọ̀kalẹ̀ ní mọ́tò, wọ́n try láti àwọn méjì, wọ́n á gbé wọn já wọ́n di mọ́mù mi dẹ́ inú mọ́tò mi wà throughout.
Okay.
Mi lọ orí stage yẹn gan, cause ibẹ̀ rough, mi fún wa ní mọ́tò mi lọ orí stage. I'm inside the car throughout that night till we left that place. I didn't go to the stage or something.
Arifa, Prime ti ní kí n mo ti gbé Prime ní mo ti Prime ti padà wá.
Another question,
Arifa Arifa, Prime ti wà ń bí.
another question that I would
If you want to ask Arifa some Prime something, Prime ti wà ń bí.
I have seen Prime. Another question that I want to ask SPENDING is this. After they break the glass, now that you have established the fact that you are not sure, maybe it's Prime that Mohbad want to blow when he broke the Prado glass, but Mohbad break the Prado glass.
Okay.
That has been established. Another question that I want to put to you is this. After the Prado glass got broken, did you come outside to ask question?
Okay. I didn't come outside because when the glass broke, that's when we start. We left the place. That's when we left because they are done performing. So that's when we left the broken glass. The place was so rough. I didn't even come down from the car. All through.
Arifa, 1 minute. Let me quickly come in.
I was in the car.
Somebody asked this question. SPENDING. They said if you stated that Mohbad was fighting everybody, was it physical fight or verbally?
No, it's not physical fight. Oh, it's just no, it's not physical fight. Just no, Baba, no one saw us, everybody.
Verbally.
No one saw us, driver at Darusha.
Okay, verbally ni.
No one change everybody.
Okay.
I'm the only one that I find more than even fight with. Like, when you go to sọ̀rọ̀, ó ṣe pé ń bá wọn jà physically, just shouting, I need to leave this place. Wait, what's Darusha doing? Go and clear the road. Go and clear the road. Go and do that. Go and do that. That's what happened. Don't like fighting with everybody.
So quick question, SPENDING. So in that car, when you say you did not come down, so was it, is it you, Ashana, and Papa Lolo that was in the car, sitting, still sitting in the car, all through?
I was at the back. I was at the back. Was CY and Mo was at the front. At the front. I'm the only one at the back.
No, ṣọmọ ẹ̀pọ́n ó sọ pé ti bọ́lẹ̀, ó ní Mohbad àti Primeboy ti bọ́lẹ̀ tẹ̀léra wọn. So ìgbà tó bọ́lẹ̀ yẹn tí wọ́n nìkan yìí wà nú mọ́tò, ṣé Wùnmí náà wà nú mọ́tò yẹn pẹ̀lú ẹ̀?
We know on motor. We know on motor.
Òun náà dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn.
Yeah, we know on motor.
So òun ò bọ́lẹ̀ throughout.
Bọ́lẹ̀ kò bọ́lẹ̀ throughout.
SPENDING.
Ó wà ní mọ́tò.
Sorry, let me put this question to SPENDING before I will also ask Primeboy one or two things. The question I want to ask you is this, SPENDING. In as much you said Wunmi is inside the car as well. Did Wunmi witness the fight between Primeboy and Mohbad?
Did what? Did women did what?
Did she witness the fight between Primeboy and Mohbad?
She was Everybody was there. Everybody ló wà ń bẹ̀. Ó wà ní mọ́tò náà. Ṣé ó wà ní mọ́tò kí Primeboy tó sọ̀kalẹ̀ ní mọ́tò, everybody wà ní mọ́tò náà.
So she also came down to witness the fight.
Yeah, she was there. She was there throughout now. She was there. She was in the car too. She was in the car.
Yes, I know she's in the car. What I want to bring out is, did she come down when they are separating, people are holding Mohbad before the Prado glass got broken? She came down the car, right?
No, I'm not sure she came down. I'm not sure she came. I'm not sure she came down. I'm not sure. She didn't come.
She did not come down, kò bọ́lẹ̀ o.
She didn't come.
Wọ́n ní kò bọ́lẹ̀. Wọ́n ní kò bọ́lẹ̀.
Bọ́lẹ̀.
Prime ní kò bọ́lẹ̀.
Okay. Thank you, SPENDING. I've gotten what I want to get. And the issue is this.
Now, SPENDING said it is arguments, verbal fights.
Yeah.
Now, wetin they talk with that.
Yeah.
I will still love to ask, that verbal is still the same thing that Mohbad is having with CY in form of argument, not physical fight, Abi.
Physical fight. Yeah, yes.
Well, I'm sorry. I can put this out. I don't want you to get angry, SPENDING. This is how I felt, and this is me. I believe you are not straightforward. The reason why I said this is this.
How?
Thank you very much for that question. Thank you. That is why I first of all apologize before saying that.
Okay.
I've been looking for a word that I can use. I didn't see. That's why I just have to use this. I'm sorry.
All right.
By using that word that you're not straightforward.
Okay.
But the reason why I said that is this.
All right.
You told me that you are the one holding Liam with one hand, and you are still the one dragging, calm down, you are still the one dragging the car door with one hand.
Yeah, I said it already. Yes, I said that. Yes.
When Mohbad and CY are fighting in the car physically, that she is holding and dragging Mohbad clothes, and Mohbad is also dragging her.
Yes. Yeah, they were locking themselves. Yeah, they were locking themselves. Yeah, I said it. Yeah, show me. So I said it as on the court now.
Mohbad is even trying to open the door to push her out of the car on motion.
I said all this, all this, all this. I said it. The record you played. I said everything already at the court. So I don't know how that is an evidence. I don't understand. But I said it already. So how is that an evidence? Maybe you have some. I said something else.
I'm not asking you an evidence.
I don't get. I don't get. I said this already. I said it.
You asked me the reason why I said you're not straightforward. And the reason why I said you're not straightforward is this.
Yeah, why?
Let me repeat again. I conclude within myself that you're not straightforward. I'm not the lawyer, I'm not the judge. I don't have any evidence to tender in the court against you. I'm nobody to this case, rather than advocator, just to make noise for the case to keep going, to do some private investigation that I can do within my capacity. What I am saying is this. You told me that Mohbad and his wife, the issue got escalated when you were going home. Mohbad and his wife were dragging each other and they are holding each other's clothes.
Yeah, inside the car.
Mohbad even want to push Wunmi down on the motion on the Third Mainland Bridge.
Yeah, I said I said all this. Yeah, I said it now. So how am I lying?
And I'm coming, I'm coming, calm
How am I not stupid?
SPENDING, calm down.
down.
No, SPENDING, calm down.
I don't understand. Okay.
Oh yeah, Masolo.
And at the same time, you are holding Liam with one hand and still dragging the Prado door with another hand in order for them not to push each other out on motion.
Not open. Yeah, I said it. I just said it. That's I said it at the coroner too.
You understand? Aha. But now, I put a question to you, which you answered by even the issue CY is having with Mohbad is verbal.
So
There's no physicality. It's only verbal argument. When it gets to a state of holding each other's clothes, dragging each other, it's
no, the one I said at the show. It's not inside the car. It's not inside the car. I said at the show.
Oh,
It's not inside the car.
gone beyond
Arifa, he said only show.
Hey, Arifa sọ
Only show ló ti wà, ṣé show ló ti wà verbal?
ẹ bá ẹ ṣó nìyẹn títí inú mọ́tò tọ́mi láti
Okay, tinú mọ́tò ló ti lock ara wọn.
wọ́n lọ́ka ara wọn lásán ni.
Okay, Arifa, ṣé ó ti yé yín? Arifa, ó ti yé yín?
Ṣé mi sọ pé wọ́n lọ́ka ara wọn ni?
Arifa, ṣé ó ti yé yín?
inú mọ́tò náà ti wà aggressive.
Aggressive, yeah.
Ẹ náà lọ́ka ara wọn kò ṣe show kò ṣe show.
But ibi show ló ti wà verbal.
In the show, wọ́n wà verbal,
Bẹ́ẹ̀ni.
but Mohbad wà physical and aggressive to PRIMEBOY.
Bẹ́ẹ̀ni. But PRIMEBOY did not touch him. Yeah, but PRIMEBOY did not touch
Prime Boy
Prime Boy did not
him.
Yeah.
retaliate in any way.
Yes.
Yeah, PRIMEBOY did not retaliate.
That is
Yeah.
in any way. That is why I said you're not straightforward to me. You understand? But
Am I I didn't I say it myself? I said it myself that PRIMEBOY didn't do anything. Okay.
you've cleared some parts. You understand? That is the little question I'm going to put to you. You are on air. I don't need to start asking some intelligent question that has to do with the case.
Yes. And I'm still saying to you, Arifa, that this thing you played, I said it already. I said everything at the coroner. So it's not like there's an or it's not like proof or something. Because I said so.
No, no, SPENDING, you didn't say everything at the coroner.
So what? How am I like? How am I not straightforward? That's what I'm asking you. You never answered my question like this. And the answer, how am I not straightforward?
You did not say everything at the coroner inquest, SPENDING.
Yeah, please.
Maybe you forgot.
I didn't mention the fourth inside the car when we were going to the house. I didn't say it.
What you said is this. They fought for like 2 hours from Ikorodu back to Lekki inside the car. But remember, They ask you what happened on the Third Mainland Bridge. You said nothing.
No, I said Mo, see why it was.
He said they were fighting.
She dropped
Ipò gbé ọmọ sórí chair, yeah.
Mo dẹ̀ gbé ọmọ yẹn.
Ó lóun gbé ọmọ yẹn, bẹ́ẹ̀ ni.
Mo sọ pé kí ló ṣẹlẹ̀ Third Mainland Bridge, àtọ́ béèrè pé kí ló ṣẹlẹ̀ Third Mainland Bridge. Nǹkan tó mo sọ pé
Ó lóun ò kọ Arifa, ó lóun ò kọ sọ pé ó fẹ́ ju ọmọ nù ní.
ó fẹ́ ṣe ọmọ yẹn léṣe pé mo lè gbé ọmọ yẹn.
Kí ni reason?
So báwo ló fẹ́ jọmọ?
Mami, ṣe rí ibi tí mò ń lọ gangan lẹ lọ yẹn o. That is where I'm going.
Okay, oya. Oya.
You see that point, that particular point, tóun exclude kúrò nínú case yẹn is a very vital needed point.
And what is that point? Kí ni nǹkan tó exclude Arifa? Ẹ bá mi ṣàlàyé kó yé gbogbo wa.
The point is the part of that baby.
Ìpọ́n fẹ́ jù sómi.
Wípé wọ́n ń drag, wọ́n ń ṣe gbá, wọ́n ṣàwò. She understand? SPENDING was in the car, PRIMEBOY was in the car nígbà tó ń lọ sí show. PRIMEBOY said now wípé wọ́n ń drag ọ̀rọ̀ yẹn nínú mọ́tò gan tó ń sọ fún pé, "I'm not sure, get the fuck, ṣé mi mo lọ mọ babe." They drag it in the car also. You understand? I think a lawyer asked SPENDING at the coroner, "Can you recall what exactly are they dragging verbally inside the car? Àwọn ọ̀rọ̀ wo náà ń sọ?" SPENDING said he can't remember anything.
No, I said that they never, Mo never said anything about the, like, Liam is not his child or something. That's what I said. Mo, I didn't hear anything like that. That's what I said.
Àǹtí mi, ẹ jẹ́ kí n mute ma.
Mo,
Màá bá yín sọ̀rọ̀ after show.
Arifa, ṣẹ́yìn ní voice note yẹn kẹ ẹ lè bá wa play ẹ̀? Ṣó possible kẹ play ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ yẹn kí gbogbo ayé gbọ́?
Ṣé èyí tèmi àti SPENDING sọ?
Ẹ tẹjọ sọ tán ní ẹ play yẹn, ṣe ni kí gbogbo ayé kúkú gbọ́ ká mọ ibi tá a máa.
I have it. I have it with me.
Ṣé tẹ bá play ẹ̀ bẹ́ẹ̀ yẹn a lè gbọ́ àbá a lè gbọ́?
Yeah, ẹ play, ẹ play, ẹ play. Nǹkan tí mo sọ, mo sọ fún pé I will nǹkan tí mo sọ ní court.
Ẹ lè gbọ́ náà. Ẹ kàn fún mi ní ẹ fún mi ní bíi 20 seconds.
Exact nǹkan tí mo sọ fún yín mo sọ ní court.
Okay.
Mo sọ pé reproach.
Ẹ jẹ́ kí n kàn mute kí n fi connect Bluetooth.
SPENDING, hold on. Daddy mi, ẹ ń wò mí bẹ́ẹ̀ ṣe ń pè mí, ẹ máa pè yín. Ẹ jẹ́ tí táwa ṣe tọ́pọ̀ SPENDING máa pè yín. Daddy mi tó máa ń bá wa dá sọ̀rọ̀ nìyẹn, àwọn ló máa finalize gbogbo kìíní. Ní sùúrù SPENDING, jẹ́ ká Arifa play ẹ̀.
Okay,
Ká gbọ́ nǹkan tó play yẹn.
all right.
Òkè SPENDING sọ pé òun ò gbọ́ bí pé wọn ò sọ̀rọ̀ ọmọ nínú mọ́tò.
Ẹ ó ní wọn ẹ ó lóun ò gbọ́ bí tó ti sọ pé òun kọ́ lòun ní ọmọ. Ẹ
Mi gbọ́, mi ẹ̀ bá sọ fún yín rí.
Ẹ kò sọ àwọn kò sọ fún anybody pé òun kàn fuck baby, fuck you, fuck your baby, ẹ mọ̀.
Mi ẹ̀ bá sọ fún yín rí.
Ok, ẹ PRIMEBOY ti sọ sí, ó ní kò sọ pé òun kọ́ lòun lọ́mọ, ó ní kàn sọ fuck the baby, fuck you.
Mi ìmọ̀ àti wọ́n sọ ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ tí mo mọ̀ tán sọ ni ọ̀rọ̀ owó tí mo ya mọ́mí sí wa àti ọmọ UK.
Ok, jẹ́ n bí ẹ kankan, kí lẹ́yìn tí wò ṣe gbọ́ gbogbo yẹn SPENDING? Ṣó sùn time yẹn ni? Because gbogbo inú mọ́tò yẹn jọ wà, ẹ máa gbọ́ náà.
No, àti everybody ti mú, a ti mú nǹkan, a ti mú nǹkan náà, but bó ṣe everything mo gbọ́
Ok, ẹ ti mọ tí yó.
Èmi ò fẹnu kan tí níjọ́ yẹn ni.
ẹ àti mo ti ń jọ ẹ̀, so ọ̀rọ̀ tó sọ pọ̀.
Ah, ok, PRIMEBOY sọ pé òun ò mọtí ń tòun, so ẹ̀yin ọlọ́tí lẹ́sùn. Arifa, ṣe ti ready?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ó yá, SPENDING, ní sùúrù o.
Ó ń load lọ́wọ́ ni o.
No problem, bàbá mi.
Ẹ má bínú o, ó ń ṣe yánmayànmá kó tó load ni.
No, take your time. Take your time.
Yóò ń ṣe kinní yánmayànmá bẹ́ẹ̀. PRIMEBOY, o ti ríṣẹ́ bẹ́ẹ̀ yẹn. I no get better phone for hand, na you know. Ọlọ́run ṣàánú mi.
Ṣẹ́rí
Part ni pé àwọn tó wá jẹ́ primary.
Okay.
ṣé gbogbo yín ń gbọ́ mi? Ṣẹ́rí tí bọ̀bọ̀ ìbá fẹ́ ṣe dáadáa, bossman PRIMEBOY ti challenge SPENDING, ti challenge ẹ̀ sí pé òun kó gbé nǹkan tó ní síta. Ó ti jọjọ kó play nǹkan tó ní lọ́wọ́. Gbogbo pọ́n gbé fún legal team yẹn tó bá yẹ pọ́n ní nǹkan o. Ìyẹn bossman lèmi sọ sí, àbí kí ni gbogbo yín feel?
Yeah,
SPENDING ti challenge ẹ̀ ń sìn
mo sọ fún wọn.
Ṣé kí n play?
kó play ẹ̀kọ́ yẹ kí gbogbo ayé rí. Tó bá yẹ pa máa tì ká bọ́ SPENDING lójú ni ká bẹ̀rẹ̀ sí máa tì í bọ̀ lójú kó tó dé court.
Ṣé kí n play ẹ̀ mọ́?
Okay, Arifa, go on, bàbá mi. SPENDING, hold on.
Sorry o. I think.
That Prime oríṣiríṣi àbúrò ẹ̀ oríṣiríṣi everybody tó wọ́n bá everybody jà ń bẹ̀rẹ̀.
So the major thing tí èpè wèrè tán ṣiṣẹ́ fúnra wọn ń jọ.
Low battery, please charge.
Oh my God, oh my God.
Ẹ má kà ẹ ìpè yẹn wọ́n ṣépè fúnra wọn níjọ́ ẹ̀ wípé obìnrin ló end career àti soch pé kìnìún kan pé tó wà ṣọ́ra wọn lọ end career tó bá ṣe kìnìún kan.
Low battery, please charge.
No wait.
Ẹ̀mí ẹ̀ nà wọ ẹ̀rí mi ìfọkàn tó máa ń ṣe nìyẹn, mi ti ẹ̀kọ́ mi ìfọkàn sáwọn kan tó ń sọ dáadáa nítorí kò ń ṣe first time second time wọn máa ń ṣépè.
Ẹ̀bí charger. Tí wọn ò lè take it serious now nígbà tí òṣèré máa sọ bẹ́ẹ̀.
Ẹ̀ nà mi take it serious.
Power bank.
Ẹ̀
Low battery, please charge.
Màá sì replay ẹ o, ẹ jẹ́ kí n plug kinní yìí. For people to have clearer and louder voice.
Okay.
That is why I want to use Bluetooth so that àwọn èèyàn á lè gbọ́.
Voice. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Okay.
It won't be an issue of àgbọ̀n nǹkan tó ń sọ. The phone is not clear or is not loud.
Tó ń sọ bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
I'm sorry. I want to go with the Bluetooth.
Bluetooth mode.
Okay. That will to connect by.
That prime oríṣiríṣi àbúrò ẹ̀ oríṣiríṣi everybody tó wọ́n bá everybody jà ń jẹ́.
Ha. So the major thing tí èpè wèrè tán ṣiṣẹ́ fúnra wọn ń jọ yẹn gangan gangan, òun gangan ni problem.
Ẹ̀ nà èpè ẹ̀ má kà ẹ̀ ìpè yẹn wọ́n ṣépè fúnra wọn níjọ́ ẹ̀ wípé obìnrin ló end career àti soch pé kìnìún kan pé tó wà ṣọ́ra wọn lọ end career tó bá ṣe kìnìún kan.
Ẹ̀ ṣe bó dẹ̀ ti yẹn di ká.
Ẹ̀mí ẹ̀ nà wọ ẹ̀rí mi ìfọkàn tó máa ń ṣe nìyẹn, mi ti ẹ̀kọ́ mi ìfọkàn sáwọn kan tó ń sọ dáadáa nítorí kò ń ṣe first time second time wọn máa ń ṣépè.
Tí wọn ò lè take it serious now nígbà tí òṣèré máa sọ bẹ́ẹ̀.
Ẹ̀ nà mi take it serious. Ẹ̀ so èmi kàn lọ́kọ̀ èmi kàn wọ̀ ọ́ mo ń style láti tilẹ̀kùn yẹn tí mo fẹ́ máa ṣílẹ̀kùn lórí tọ́mìlà mi èyí mò ń palẹ̀kùn yẹn, mò ń blọ́ọ̀kì lẹ̀kùn, mò ń ṣe kíní kan.
Ṣó fẹ́ ti síwá ìjábọ̀ lórí Third Mainland Bridge ni?
Ẹ̀ nà wọ́n àwọn méjì tó ń gbàgbà àwọn tó ń ya fẹ́ yaṣọ àwọn ṣe kíní kan, wọ́n ti àwọn síbi ẹ̀yà glass ẹ̀ mo fọ́ kí múlẹ̀kùn máa lọ sí lórí express tí mo tún gbọ́mọ dání, mo fọwọ́ kan guide wọn, mo fọwọ́ kan gbọ́mọ dání.
Ah, ọmọ ó lọ fà gan-an.
Ọlọ́
But it is true that ó fọwọ́ fọ́ gíláàsì Prado yẹn.
mo fọ́. Ẹ̀ nà ìgbàgbẹ́ fún prime ìlú.
Ó fọwọ́ fọ́ gíláàsì Prado yẹn.
Ẹ̀ nà tí glass yẹn fọ́ tó fọ́ sínú ilé tí fọ́ everybody sílẹ̀ lẹ fọ́ everybody lára.
This is serious. Ó serious o. Ó lọ ń ṣàánú sí wa ni o.
Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú.
Ó ń ṣàánú ẹ̀ ni o. But the painful part ni pé àwọn tó wá jẹ́ primary suspect, òun làwọn tó ń jọ wà nínú nígbà tí Mohbad kú.
Ẹbí rẹ̀ sí mbẹ́.
Gbogbo wọn ló yẹ kẹ́ ẹ jọ wà ń bẹ̀ wọ́n bá fẹ́ kẹ́ ẹ wà ń bẹ̀.
Sí ní ọlọ́ ẹ̀ nà
Reason tán fi fi àwọn lẹ̀ tó bá ti ẹ̀yìn mọ́lé.
ẹ̀ ọ̀dọ́.
Spending, jẹ́ kí n fi ẹ̀lẹ̀ kó lọ relax.
Ọ̀yà náà ọ̀yà ẹ̀gbọ́n ẹ ṣe àwọn sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ nà àwọn ajẹ́kẹ̀ẹ́ mọ̀ tó ti wọ́n.
Wọ́n máa book ẹ out lọ́la. Wọ́n máa ti book ẹ out lọ́la, jẹ́ ká sọ̀rọ̀.
Alright, alright.
Yeah. That is it, ma.
Okay.
And inú mi dùn. Most of it lòun náà ti repeat níbí báyìí.
Eh, bẹ́ẹ̀ni.
You understand? Aha. There is no reason for me.
So Arifa, mo ń béèrè question lọ́wọ́ yín báyìí. Báwo ni nǹkan tí mo sọ yẹn?
Ẹ kò sọ pé wọ́n fẹ́ ju ọmọ sínú omi. Ó ní ó lóun láti di ọmọ yẹn mú because bó ṣe ń ṣílẹ̀kùn yẹn, ẹ̀rù ń bá owó gan.
Ẹ get nǹkan tí mò ń sọ.
Bẹ́ẹ̀ni.
The reason why I said spending is not straightforward, ó ti clarify ẹ o.
Okay. Okay.
Ó ní wípé wọ́n wà verbal, wọ́n wà violent verbally síra wọn.
Síra wọn, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
That was at the show,
Bẹ́ẹ̀ni.
not going home, but in the car, wọ́n wà well aggressive síra wọn.
Home. In the aggressive in the car, unlock aṣọ ara wọn, bẹ́ẹ̀ni.
Part yẹn lèmi ti kọ́kọ́ sọ pé kò wà straightforward tẹ́lẹ̀ to me.
Okay, ó dẹ̀ ti correct ẹ̀, ó ti yé mi.
Arifa, ẹ má sọ pé mi wà straight forward.
Since tó dẹ̀ ti lè sọ bẹ́ẹ̀ yẹn ń sìn,
Nǹkan tẹ́ sọ
No, Spending, Arifa ti correct ẹ̀.
clear.
Nǹkan tí Arifa ń sọ náà nìyẹn pé ibẹ̀ yẹn làwọn ti sọ pé ó straight forward tẹ́lẹ̀. Àwọn rò bí pé verbally lọ́jà títí délé. Ṣọmọ pé ó dẹ̀ sọ pé unlock aṣọ. Ṣó ti gẹ́ nǹkan tá à ń sọ?
So báwo ni Báwo mo ṣe change nǹkan tí mo sọ? Báwo ni mo ṣe change nǹkan tí mo sọ?
Ẹ
Same thing tí mo sọ fún Arifa ní record nínú voice note tí mo sọ ní court. I said the same thing. So how is it different?
bẹ́ẹ̀ ni. Ṣe rí nǹkan tẹ́mi tiẹ̀ ń sọ́n sí Àrífà? Ṣe é pọ́n ní bossman ní nǹkan lọ́wọ́? Ṣe ń gbọ́? Kálẹ̀mí ní bossman kọ́ lọ play lórí platform wọn.
Àmú boss man ló lè bá mú nǹkan tó ń pè for you.
Àbí Àrífà, Prime Boy Spending sọ pé òun ò bá bossman sọ̀rọ̀, àbí bossman dẹ̀ sọ pé òun ní evidence yẹn. Bossman, he should not come to me. Ó lè lọ play níbi tó ti máa ń play, àbí kò yẹ yín? Because ṣe rí nǹkan tí mi ti láyè kọ́ máa pa nǹkan téèyàn ò ṣe, ó dàbí Prime Boy náà ni tó fẹ́ di ẹrù tí ò mọ̀lé lórí, máa jà tán síbẹ̀ ni. Ìtòyẹ̀ mo ṣe sọ pé ṣe rí, ó dàbí Prime Boy, bí Spending ṣe ń sọ̀rọ̀, ó dàbí òun ló jẹ́ kó mi sọ̀rọ̀. Tí bossman bá fẹ́ ṣàánú gbogbo wa lẹ́ni, ká lè kí ọwọ́ bọ Spending lójúmọ́ yìí ń sọ́sẹ́, kọ́ bá wa play kí ni ẹ̀ bí ò tiẹ̀ jẹ́ láì kan, kóun náà fi gbọ́ pé ó ti rojọ́ yìí o. Ẹ wá rí bí mi ṣe máa ṣe yamayama. Gbogbo eléyìí tí mo yìí ń kàm fún, mo yìí ń kàm ní torí mi tí ì evidence gidi. Ẹ bá mi sọ fún bossman kó má fún gbogbo ipò òun lọ fún àwọn lọ́ọ̀yà yẹn, kò fún lọ́ọ̀yà kankan, ẹni kan play ẹ̀ fún wa. Kò nídìí ká gbọ́ gbogbo ẹ̀.
Arifa play, Arifa ṣáà play sí wọn, Arifa play sí.
Arífà ti play títí wọ́n sìn, àbí kí lẹ́yìn tẹ̀ ń wò mí sọ? Ẹ jẹ́ kán play ẹ̀, because mo ní like ká máa gbé ọmọ ọlọ́mọ ṣépè, ká dẹ̀ má ní evidence, àbí kò yẹ yín? Because oríṣiríṣi wọ́n làwọn èèyàn ti pè mí tó ti sọ lórí íńtánẹ́ẹ̀tì fèmí tí mo dẹ̀ rí evidence. Tó yẹ lè ṣe máa rí pé máa ń ṣọ́ ẹnu láti sọ̀rọ̀ sí, máa fẹ́ tẹ̀lé evidence, àbí kò yẹ yín? Now Arifa, hold on o. Prime Boy, hold on. Spending, hold on. Àwọn daddy tó máa ń pè wá, tó máa daddy ẹ bá wa sọ̀rọ̀, mo ti gbé wọn wọlé. Daddy, wọn náà fẹ́ bí Spending question. Ẹ go on, daddy.
SPENDING, well done. No?
Yes, sir. I'm fine. Yes, sir.
Yeah, yes. I want to ask you one question. The first one, about four questions. The first one, both Wunmi and yourself were inside the car.
Yes.
And from inside the car, people outside, you could see that people outside were trying to separate or tell Mo not to fight.
Yes. To hold. Yes. They are trying to hold to fight. Yes.
Okay. That means that, are you now saying that nobody blocked your view at all? You could see Mo punch at the car. Nobody among those who were holding Mo blocked your view. And you could see Mo and directly hit at the car.
So there are a lot of people outside now. I'm just inside the car, so I'm not sure exact time, like exact time that Mo hit the glass, but I know when they are trying to.
So you did not see Mo and directly on the glass.
I saw blood on Mo's hand.
Hello?
I saw blood on his hand.
No, no, I'm not talking about blood. You did not see Mo and touch the glass.
Okay. I don't know when the glass broke, but the glass, I know the glass just.
And yes or no? Yes or no? Did you see Mo and touch, punch, punch, punch,
Yeah, I saw his hand. Yeah, I saw his hand. Yes, I saw his hand.
Punch,
I saw it. I saw.
punch the?
punch, ipe orí ìgbà tó fún lẹ́sẹ̀ẹ́ àbẹ́jẹ̀ tó rí ló jẹ́ kó sọ̀rọ̀.
Yeah, I saw glass. Yeah, mo rí ìgbà tó fọwọ́ gbá glass. Ìgbà tó wọnú ilé ni mo wá rẹ́jẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ok, daddy, ṣe ti gbọ́?
So it means that nobody blocked your view from where you were sitting.
Yeah, I was at the back of the car. Yes.
No, this is a very simple question now. You were sitting at the back. You were holding the baby.
Yeah.
You were watching what was going on outside.
Yeah.
People were trying to separate them. So nobody blocked your view. You could see the hand of Mo.
Yeah, I saw it. Yeah. Yeah, I saw it.
But you could not see Prime Boy at that same scene when that car was being punched.
Yeah, because a lot of people, yes, because a lot of people are there. Yeah, a lot of people are there. I don't know if Prime is still there, but I know Mo is his hand with the glass, but I'm not sure if Prime is still there because I was inside and a lot of people are outside already when they're holding him. So that's it. I'm inside the car. I know the glass broke. So I'm not sure if Prime is there or he's not there anymore. But people are holding Mo not to fight again. That's all I know about the glass.
The people holding him, it means that the people holding him were behind him and he was facing the car.
Yes. Yes, they were facing the car.
He was facing the car. That means there was nobody in his front if he was facing the car.
The people are there holding him. The people are there holding him.
What you are saying is that people were holding him because for you to see him clearly hit at the glass, it means that people holding him were behind him, not in the front.
People were not showing anything. Yeah.
Yes, people were there. Yeah, exactly.
No, no, still get The question I'm just answer yes or no.
Yes, I said yes.
People holding him, were they behind him or in his front or by his side?
They were at his front. They were in his front. They were
If they were in front, there is no how you will see them. There is no how you will see his hand. If people were in his front.
I'm not saying the front of the car. Like they were beside the car. I don't like they are just fighting. A lot of people are there. I'm inside the car. I don't know exact. I don't know when. I don't know if Prime is still there or not. But they were holding him not to fight with Prime. So that is I was inside the car. I don't know. I don't know when he hit the glass, but I know the glass broke and I saw blood on his
You know why I asked that question? Look at the wound on Mo.
Yeah,
Is that wound on his fist?
yeah, that was the hand that was bleeding at the show. That
No, no. Answer this question. The wound on Mohbad's hand, is that on his fist? You've answered the first question.
On his what?
No? You say you saw Mo hand punch at the glass.
Yes, yes.
But the wound on Mo hand, is that on his fist?
No, it's on his elbow. On his elbow.
So how can elbow touch glass?
That's that I don't know because I don't know. I'm not outside. I don't know how he hit the glass, but I know he hit the glass.
No, you know. You have told us you saw it clearly.
Yeah, I said I was inside the car. I saw his hand bleeding and hit the glass.
No, wait, wait.
That's why. But I don't know. I don't know.
We have moved away from bleeding. We are talking about what you saw.
Okay.
You said you saw, because I don't think somebody will use his elbow to go and punch. He must have used his fist to punch. And you say you saw that fist.
I don't know. I don't know about the feet. I don't know. I don't know that. I don't know about the feet. It's just the elbow. Just the elbow that I saw. I don't know anything because I'm not outside. I was inside the car. So I don't know. But I know it was the elbow.
See, SPENDING.
His elbow.
We are still on one question though. I've not moved to the second question.
Okay.
See, and it will be good if you concentrate on blood, but to say that you saw it physically, there are three questions I will ask you. The first one, you couldn't clear it, whether the people holding him were standing in his front or behind him. The second question is whether it is his fist that hit the glass or his elbow.
Yeah, but
And if elbow could,
it was his elbow, not his feet. It's not his. It was his elbow, not the feet.
so unless if somebody is dancing Makossa or it's a masquerade jumping up and down, why would somebody go with his elbow for glass?
Yeah, like I said, yeah, like I said earlier that I was in the car. So, but I don't know. Like use his hand to hit the glass. So I don't know. I don't know.
SPENDING.
And you were okay.
Daddy, ẹ jọ̀ọ́ sir. Daddy, ẹ jọ̀ọ́ sáré sọ nǹkan. SPENDING. Are you sure? I'm thinking maybe you saw the wound, the injury, but you don't know how it happened. I think that is what happened.
No,
Ṣorí tó bá ń sọ̀rọ̀ yóò máa implicate ara ẹ̀, daddy ẹ̀ máa sọ̀rọ̀ lọ. Ó dàbí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. SPENDING, ẹ̀jẹ̀ tó rí ló kàn fi assume pé glass yẹn ni. I think me, I'm not gonna say more than that. Daddy wa, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Then Mo, SPENDING, I want to ask you this question. When Mo entered the car, unless if you want to add it to your testimony now,
okay.
you never discuss how he punched or how he came about the wound.
SPENDING.
SPENDING, can you respond to that?
Now what he said? Can you come again, sir?
When Mo came into the car, in your testimony, you never discuss how he punched or how he came about the wound.
Okay. I said it now. I said it that it was Prime and Mo that they were fighting.
No, oh, get it, SPENDING.
I said,
Daddy sọ pé ìgbà tí mò ń wọnú ilé inú mọ́tò ṣẹjọ discuss nǹkan tó fa punch yẹn.
No, I discussed. I saw anything. I saw anything. No, we didn't discuss anything. No, we didn't.
And that means that Mo never accused PRIMEBOY of being the what the, you know, is missing his, you know, his punch that brought about the wound. He never mentioned it to you.
No, he didn't say anything. He didn't say anything like that because when he entered the car, that's when we left. We left the show when he entered.
How do you think somebody with such wound that was angry will not even say, wèrè tọwọ́ ẹ̀ṣẹ́ yẹn bá bá ní kò bá mọ̀ lẹ́ni ó jẹ́ kí n ní wound? Nothing like that.
No, kò sọ anything.
No.
Báyẹn, ó kàn sọ pé I need to leave this place. Ó kàn sọ fún driver pé everybody pé ká kúrò níbí báyìí. Kò sọ anything tó ṣe wọ́n. But sọ pé
That means the wound is not about PRIMEBOY and him fighting. It could be that somebody, is it also possible that somebody hit the car with hard object and the broken glass scratched his hand?
Definitely.
Earlier, I was in the car, so I'm not sure. I can't see that I was in the car.
Then SPENDING, then don't implicate yourself. Nǹkan má jẹ́ ká ṣàlàwà sọ nǹkan tó máa sọ fún ẹ. Nǹkan tó rí ni kó sọ, because nǹkan tó sọ yẹn, gbogbo nǹkan tó ti sọ, ó ti implicate
For me, buy anything.
No,
ara ẹ.
BJ, I know what is happening. He probably feel that people will say it's not consistent. He probably feel because he has said something somewhere, he cannot say, I think I didn't get it right there. And that's why I like your approach. People should please not attack him. There are assumptions which he now takes to be reality. And he wants to make sure that he defend that assumption as if it is his reality. And people should please slow down on him. With time, this guy will understand the implication of what he's saying. You can see clearly he himself now, if he sleep this night and think over what I've just asked him now. The hand that he saw on the glass, the certainty that it is the hand of Mo, and why Mo will use elbow to go and hit the glass, and why Mo will be inside the car and never even. That means that people that are saying PRIMEBOY, in fact, police should please take PRIMEBOY out of all this thing now. This thing doesn't make sense now. So, I want to ask you one question again. Was there a time you were brought together with PRIMEBOY, face to face, while in custody, to do what you are doing today?
No, nothing like that. No.
Nothing like that.
Yes.
I will call this, I will say police are investigating a case of murder. That is one, another one. Let me also ask you, that glass that broke, did it break outside or it broke inside?
It broke inside. It was inside.
Inside.
It felt inside. It felt inside the car, like from outside.
From outside.
It felt inside the car. Yes, from outside.
So after the glass broke, your position in the car, where you were sitting in the car, was at the back.
Just felt inside the car. Yes. Yes.
And you still remain at that back.
Yeah.
So the broken glass did not disturb your position in your sitting position in the car in any way.
Yes. Yes. There was the glass was inside. Was on the seat where I was sitting too. The broken glass was on the seat. Was on the seat.
And what did you do? What did you do to that?
No, we just left the place now. I'm not carrying Liam, so and I even off my clothes and used to cover Liam's body because the breeze was entering from the window.
That is even the reason why I'm asking you. A broken glass with a how many months old baby, and you were sitting with that broken glass in the car.
Yeah, I was okay. Yeah, we left the show with the broken glass. We left that show with the broken glass.
Okay.
Yes.
Let's continue, please.
Daddy, ẹ tún bá wa sọ̀rọ̀ sí i. Ẹ bá wa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
I want to ask you one question.
Okay.
This question I'm asking you now, SPENDING, apart from what PRIMEBOY witnessed and has told us, apart from what PRIMEBOY witnessed, which you have also confirmed, and there was a time that PRIMEBOY was missing in action. He was asked to stay back. You follow them back home. But the story of them from the show back home, what actually happened is hard to get from you.
Yes.
Why?
I've said it already. I've said everything that happened inside the car. I said it. I didn't hide anything. I said everything that happened in the car. I said it already. It was about the money that Mo borrowed CY's mom and the UK girl. That's what happened when we were going back. That's what happened when they were locking themselves. That's what really happened. And that's when CY dropped Liam on the chair. I didn't say CY wanted to throw Liam in the water or something. She dropped Liam on the chair and they were holding themselves. I don't want them to wound Liam. That's Liam. That's why I carried Liam. I even off my clothes over Liam's body.
Daddy, Daddy, let me quickly come in there. Daddy, ẹ má gbàgbé pé the police said Mohbad bleed profusely tó fi délé. Daddy, ẹ bá mi lábẹ́ yẹn because àwa mọ̀ bí ọlọ́pàá ló ń parọ́, bí àwọn SPENDING ló ń sọ̀rọ̀ ọ̀nà he bleed profusely. Daddy, ẹ bá wa ṣàlàyé bẹ́ẹ̀.
That's why that's why I said it's difficult. You don't say, oh, because PRIMEBOY will speak bluntly on nǹkan tó tiẹ̀ rí pé eléyìí irọ́ ni. But on your own, you are being neutral in some cases.
There are some things that you have seen to be irọ́ lélẹ̀, but you just keep quiet on it and say, "Oh, ìgbà tí o bá ti jẹ́ pẹ́nu mi ló ti wá."
Ẹ máa gbọ́ pé wọ́n tí tó tán sọ ní ìṣojú mi, mo ti sọ, mi ì sọ pé ó ti.
Let me ask you one. I want to give you an example.
Okay.
CCTV.
Yes.
Nínú ilé yẹn, at what time do you discover that CCTV wà nínú ilé? Tí wọ́n mọ̀ pé CCTV wà nínú ilé.
Ẹ máa CCTV ń bẹ́ẹ̀ normal normal máa lọ síbẹ̀ tẹ́lẹ̀ bọ́ mi ìmọ̀ bẹ́ẹ̀ wọ́n ṣiṣẹ́ ọ̀nà mi ẹ bá béèrè ọmọ ó rí bí wọ́n ṣiṣẹ́ CCTV wà nílé yẹn, but I don't know if it's connected, if it's working. I said that also at the owner. I don't know if it's working. I don't know if it's working, but
So from day one tí wọ́n ti ń wọnú ilé yẹn, o máa rí CCTV.
Mo máa rí CCTV, mo máa rí CCTV. I to CCTV. It's outside and inside the house as well. Mi ìmọ̀ bí wọ́n ṣiṣẹ́ ó wà connected or something. Mi ẹ bá mi mo ẹ bá sọ fún mi bí wọ́n wà connected, but mo mọ̀ kí CCTV wà bẹ́ẹ̀. Mi ìmọ̀ bí wọ́n wà bí wọ́n ṣiṣẹ́.
Okay.
Yeah.
Please let me allow the show to continue.
Ẹ ṣé, daddy.
I think I'm done. Thank you.
Okay, thank you, sir. Okay. Ń bọ̀, mi tí wọ́n fi ṣe máa ń. Okay. Arifa, Arifa, ṣe ti ṣetán pẹ̀lú SPENDING àbí? Ẹ ti ṣetán pẹ̀lú SPENDING?
I think kò yẹ kí n bá spend me lè má bá SPENDING argue. The fact that I'm trying to establish, I may find it difficult to establish it, but Ọlọ́run kan help mi ṣá. That is why I establish it.
Okay.
She understand?
Okay.
This is the reason why I said SPENDING is not straightforward. If SPENDING can establish at the court pé ó fẹ́ fún Prime lẹ́sẹ̀ẹ́ ló fọwọ́ fọ́ glass. And I'm asking SPENDING some question here now. SPENDING sọ pé òun ò wá sure bóyá Prime gan ṣì wà ní venue yẹn nígbà tó ń fọ́ glass.
Ẹ dẹ̀ rí pé daddy yẹn tún bèrè sí pé ṣó rí ṣọ́wà ṣe rí ó dàbó kàn rí ọwọ́ tó ṣẹ̀jẹ̀ gíláàsì fọ́ mi ìròbó rí ẹni tó fọ́ gíláàsì yẹn kò rí.
Ṣe understand? Ẹ ṣoríire, àǹtí mi, it's as simple as that.
Nǹkan tó ṣẹlẹ̀ dẹ̀ kò rí ẹni tó fọ́ gíláàsì yẹn because inú mọ́tò ló wà, ó jókòó, ilẹ̀ ti ṣú, ó kàn assume pé toró rẹ́jẹ̀ lọ́wọ́ Mohbad, ó lè jẹ́ pọ́n ṣe Mohbad léṣe gan.
Ẹ ṣoríire. You could have come out.
Ẹ get, ó lè jẹ́ àwọn tó ń rush Mohbad láti ta lọ fọ́ glass, òun kàn assume pé toró òun ti rẹ́jẹ̀ lọ́wọ́ Mohbad. Ìtọ́ mi sọ pé kó má sọ̀rọ̀ tó máa implicate ẹ̀. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ti yé mi.
That is just what he would have said. Òun ò mọ bí glass ṣe fọ́ o, but òun rò pé Mohbad ló fọ́ torí òun rẹ́jẹ̀ lọ́wọ́ Mohbad.
Because bọ́n ṣe sọ, ẹ wò, wọ́n fẹ́ bò fọ́ nǹkan, ṣé bò lẹ̀jẹ̀ tí wá yọ ni àbí ẹ̀ṣẹ́? Because I don't know, tó bá fẹ́ bò fọ́ nǹkan, ẹ ti gẹ̀ẹ́sẹ̀ ẹ bò ló jẹ́ kẹ́jẹ̀ ti lọ, but ibi báyìí lọ ti fi nǹkan wọ̀ wá. Ọlọ́pàá dẹ̀ sọ pé Mohbad bleed profusely.
Sherry, ma, if I am to talk about that bleeding act, it is obvious wípé ọwọ́ tí wọ́n yà ní fọ́tò tán fi hàn gbogbo wa, ọwọ́ yẹn ò lè bleed in that manner.
Irọ́ lọ́wọ́ yẹn. Kò lè bleed profusely bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni.
And I also ask, mo ti béèrè rí lọ́wọ́ SPENDING pé, do you believe that wound can bleed that far? Ó nítorí kíni? Wọ́n dẹ̀ tún béèrè lọ́wọ́ ẹ̀ ní court.
Òun náà sọ, ó sọ lórí bíbá ilé ni, ó ní ọwọ́ yẹn ò lè kò lè pa Mohbad.
Ó nítorí àwọn sustain, ó láwọn sustain wound tó jù bẹ́ẹ̀ yẹn lọ nílé Martins.
Òun náà sọ. Ṣẹ̀dẹ̀ rántí bàbá mi, ó dẹ̀ sọ statement kan, ó nígbà táwọn tiẹ̀ tún délé, àwọn ọmọ tí àwọn ṣe fàájì, so tó bá yẹ pọ́wọ́ yẹn ni kò jẹ́ kó lè mọ tí kò ṣe fàájì.
So that is where we are going.
But nǹkan tí ò wá yé mi, ṣọlọ́pàá ló parọ́ profusely ni?
Ọwọ́ tó bá ń bleed, ọwọ́ yẹn mọ tí ṣe fàájì mọ́.
Àrífà, tó bá yẹ pé lóòótọ́ Mohbad bleed profusely, ẹ fi Ìkòròdú hospital sílẹ̀, ẹ fi Gbẹ̀rígbẹ́ hospital sílẹ̀, ẹ wá tún dé Lẹ́kí, ẹ tún gbọ́ nọ́ọ̀sì. Àá, ta ló wá ń parọ́? Ṣọlọ́pàá ló parọ́ profusely ni?
To my thinking, ma, to my thinking, even police are not lying about the blood. Because if you remember, Baba Mohbad established the fact that there's blood in that house heavily.
Eh.
What is her name? This lady, somebody also came out to say the same thing. Pé Wumi, ṣé o rántí pé mi náà béèrè pé bo lẹ̀jẹ̀ ti wá?
Yeah, Arifa, you are mixing it up now. Let me explain that to you.
Ṣé understand?
Let me explain that to you. Arisha, ẹ reduce kíní yẹn, ẹ kò sáwọn èèyàn. Ẹ nǹkan kan tẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀. Ṣé ń gbọ́ mi, Arifa? Now ẹ ti mix nǹkan kan up bẹ́ẹ̀. Ọlọ́pàá sọ pé Mohbad bleed profusely from Ikorodu to Lekki.
Ṣe pé inú ilé ló ti bleed. Mohbad bleed profusely from Ikorodu to Lekki. Bàbá Mohbad láwọn rí aṣọ ẹ̀jẹ̀ lókè. So ẹ̀jẹ̀ méjì ló ti wá ń sìn. Ẹ̀jẹ̀ ọwọ́ yẹn kọ́ ni ẹ̀jẹ̀ aṣọ Àrífà. Ẹ̀jẹ̀ ọwọ́ yẹn kọ́ dẹ̀ ni Fọláṣadé rí. Àmọ́ bí ẹ̀jẹ̀ tó ti stab Mohbad lọ rí. Ẹ̀jẹ̀ profusely ó yàtọ̀ sí ẹ̀jẹ̀ tó wà nú aṣọ.
Let me now ẹ jẹ́ kí n wá sọ nǹkan kékeré. Let me now say little thing concerning that aspect. Sherry, the blood that police is referring to is the blood they saw inside the house.
No, ẹ lọ ṣé kí mo ní kíní ẹ̀ ń bí màá send ẹ̀ sí yín.
Because I'm coming, ma, I'm coming. The reason, no, I understand you. The reason why I put it that way is this. If it is the blood from the show that the police really investigate, they will never come out with such results. They can only come out with such results due to what they explain to them, not that what they even investigate themselves.
Ẹ bí yeah.
Nǹkan tó sọ fún wọn ló wá sọ fún wa.
Now I saw. So they told the police Mohbad bleed profusely from the show. Òun la ṣe wá challenge wọn tí bàbá Mohbad
And the police could not even find out where did the blood came from.
came from. God bless you.
2 hours drive Ikorodu to Lekki.
Because ibi tó ti ṣe
How could somebody bleed hours?
profusely, profusely. Ẹ dẹ̀ má gbàgbé pé
Hours. How possible is that?
ibi tí police ti ṣe press conference yẹn, wọ́n sọ mbẹ̀ náà, wọ́n máa fún yín, máa play lọ́la tí bá ṣe show. Mohbad bleed profusely from Ikorodu to Lekki. Àwa wá ń challenge ọlọ́pàá pé Mohbad bleed profusely, ṣé kò sí General Hospital ní Ìkòròdú ni? Kò sí General Hospital ní Gbẹ̀rígbẹ̀. Ẹ wá drive dé Lekki, ẹ tún wá dé Lekki, ẹ wá dúró de jọ́ kejì. Ibẹ̀ la sọ pé something is fishy wọ́n fẹ́ jẹ́ ká mọ̀. So ẹ̀jẹ̀ tó rí inú aṣọ, ẹ̀jẹ̀ stab nìyẹn, ẹ̀jẹ̀ kó fọ́ Mohbad mọ́lẹ̀, orí Mohbad fọ́ mọ́lẹ̀.
That is where, ma, that is where they failed all of us. Because when they tell you somebody bleed in that manner,
Ń bọ̀. Àrífẹ́ dúró, daddy tó pè yẹn tún ti pè wọlé.
for investigation.
Àrífẹ́ dúró, daddy, à ń gbọ́ yín. Àrífẹ́, hold on.
You see, why I stop asking more questions is because if I continue, SPENDING will put himself in bigger shit. Let me tell you why. I only asked of shattered glass in the car. Police have put blood from Ikorodu to the house in their report, preliminary report. And you have given the impression of wound and blood. And you never said, you never come out to say, just like that's why I told him, you will see PRIMEBOY publicly saying, "I don't believe this is the narration. No. What I saw is different from what people are painting. No." SPENDING is only saying, "Oh, let me clear my path, let me remove my hair." But what the materials that he is providing is like supporting a wrong narrative that will end up put in a more problem.
Exactly.
Let me give an instance. They were saying, no, bleeded profusely in the car. You were sitting at the back. Níbi tí glass ti fọ́. The same Mo ló ń bá ìyàwó ẹ̀ lọ́jọ́ ń fà á, ló ń jà lọ́lé. Ẹni tó ń bleed profusely tẹ̀lé tó wà nù ká kí ni aid tẹ̀ fún tí wọ́n gbọ́dọ̀ witness tó wà ń bẹ̀. You are indirectly saying the negligence is also not only on driver lè níwájú ló ń wò wò any other place. But you that you are claiming that you saw blood, and police have confirmed that it was very intense.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú blood tó jáde pé it was bleeding profusely. Indirectly, the negligence, it will also be hang on your neck. Unless you come out to say, profusely yẹn o is never in the car. What I saw was just a wound tá a rí yẹn is just a scratch. Just a scratch. Think about if you can't put your narrative in a proper perspective and be truthful in your testimony. If you think you want to defend something that is out there so that people won't see you as liar, you may put yourself in bigger problem. That's just my advice, and that's why I do want to. There are other things that even happen along that line.
Right to the house. But it's not for him and it's not for today, because he needs to first of all rearrange, reorganize, get his bearing and know his position on this matter. If you are not careful with the way it's if you drill it within 1 hour, stop you go. Thank you.
Thank you, sir. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn, because kò rí, ó kàn rí ẹ̀jẹ̀ lọ́wọ́, ó dẹ̀ assume pé